مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم على خير خلقه محمد وعلى آله الطيبين الطاهرين. اللهم صل على محمد وآل محمد. Lẹ́yìn pé a ti tọrọ kí a ti gẹ̀ fún Ànábì wa Muhammad, a dúpẹ́ fún Ọlọ́run, a kí gbogbo olùtẹ́tí sí ètò yìí ní gbogbo jákèjádò ayé bí tí ẹnìkọ̀ọ̀kan wá wà tí a ti ń gbọ́ wa, pé kí Ọlọ́run Ọlọ́run kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Èyí tí a ó máa bára wa sọ̀rọ̀ lé lórí ní àkókò yìí, òun náà ni ohun tí a ń pè ní alhirs, tí a ń pè ní ojú kòkòrò, àbí a tún lè pè é ní ọ̀kánjúà, àbí karahun, àbí ká pè é ní wọ̀bìà. Owó oríṣiríṣi yòówù tí a lè pè é nínú ọ̀kọ̀ọ̀kan orúkọ yìí, a ó rí i pé ohun tí ìròyìn tí ò dáa ni, ìròyìn tí ọmọ èèyàn fẹ́ kí wọ́n fi ròyìn òun ni ìròyìn náà. Àwọn ọ̀jọ̀gbọ́n ní tó ń jẹ́ ojú kòkòrò, òun náà ni kí èèyàn máa wá ayé ní àìní ààlà, ká máa wá ayé lọ́nà tí lọ́nà láyé, lọ́nà tí ó pé kò mọ níwọ̀n, ká má fi òdiwọ̀n sí wíwá ayé, òun ni a lè pè ní ojú kòkòrò. So òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam, so wọ́n kórìíra ojú kòkòrò, wọ́n sì hánà rẹ̀, wọ́n sọ àsọ́lẹ̀ lórí rẹ̀ fún gbogbo àwa mùsùlùmí pé kí á jìnnà sí ti ń jẹ́ ojú kòkòrò. Ó náà ní a fi rí níbi ọ̀rọ̀ olówó iyebíye, ọ̀rọ̀ wọn kan tí wọ́n ń sọ báyìí pé law kana libna Adam wadiyani mina zahabin labtaga wara'ahuma thalithan wala yamlahu jawfa ibna Adam illa turab wa yatubu Allahu ala man taba. Òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa, ó ní ẹ̀rí tó bá jẹ́ sí pé ń bẹ fún ọmọ Ádámà, ọmọ èèyàn, tó bá ṣe pé ó ní ààyè méjì kan ní láàyè tó ṣe pé ó tóbi tá a máa kó nǹkan sí, tó ṣe pé ń tọ́wá kó sí ààyè yìí góòlù ni, àwọn nǹkan olówó iyebíye ni náà ló kó sáàyè náà tó kún. Ẹ sì tún rí i pé yóò tún padà máa wá lẹ́yìn méjì tó ní òní, yóò tún padà lóhun tó ń wáyọ̀ ọ̀kan sí i, lóhun tó ń fò tó ń wẹ̀ kẹta ni, níyì tó ń túmọ̀ sí pé kò ní tó. Òjíṣẹ́ Ọlọ́run wa ní ẹ̀rí kò sí nǹkan kan tó wá lè dí kòtò ọmọ èèyàn, kò sí nǹkan kan tó lè dí ihò tí ń bẹ lára olójú kòkòrò bí ó ṣe yèèpẹ̀. Yìí náà la fi gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ tí wọ́n ti sọ ṣáájú pé tó bá ní ààyè méjì ní tí a máa tó kó gbogbo góòlù tó kó sáyè náà, pé wọ́n ní yóò máa wá ẹ̀kẹta. Ó túmọ̀ kódà bọ́ bá wá ẹ̀kẹta náà gan, bọ́ bá rí ẹ̀kẹta gan kò ní tó. Yóò túmọ̀ sí pé bí wọ́n bá ń wá ayé, ẹni tó bá ṣe pé ojú kòkòrò ayé ló ní, kò ní lópin. Bọ́ bá ti ń rí kan bẹ́ẹ̀ ni yóò tún máa ṣílẹ̀kùn míì fún ni, yóò tún máa wá mi. Ibi tó wá burú sí, ibi tó burú dé, òun náà ni pé bí bá ti ń rí mẹ́un, bí bá ti ń wá mẹ́un, yóò sì tún fẹ́ máa gbàgbé èyí tó wà lọ́wọ́ rẹ̀, kò ní fẹ́ máa rí lóore. Èyí tó fi yàtọ̀ sí tàwọn àjẹni Ọlọ́run tó bá ń wá nǹkan, èyí tó wà lọ́wọ́ rẹ̀ kó máa rí lóore, pọ́lọ́run sóore fún ọ, kó máa dúpẹ́ fún un. Ẹni tó bá mẹlẹ́yìn wá rí pé so ìwọ̀nba ni yóò wá èyí tí ètí tẹ̀ lọ́wọ́, ìwọ̀nba ní ọ̀bànújẹ́ ń bẹ̀ lé lérí. Ṣùgbọ́n ẹni tó bá ṣe pé so ojú kòkòrò ní tiẹ̀, èyí tí ọba tí ì rí, èyí tí ń wà nìkan iná lọ́mọ iná sì ni ò ní kọ̀ láti ṣe gbogbo aburú tó wù lè ṣe tí ó fi rí, kò ní kọ̀ láti ṣe látara pé kíní nǹkan tẹ̀ lọ́wọ́. Èyí tọ́lọ́run ti wá ṣe fún lóore òní kò ní rí ní oore má. A ó wá rí Ipe òjíṣẹ́ Ọlọ́run á sọ nígbẹ̀yìn ọ̀rọ̀ pé kò sí nǹkan kan, ipe irú eléyìí, irú àrùn báyìí, bíi kòtò ni, bí ọ̀gùn ni, tó ṣe pé ń bẹ lọ́rọ̀ ọmọ ànábì Ádámù, kò wá sí nǹkan kan tó lè tó fún ọ àfi yèpẹ̀ yìí ni pé àfi kú náà ló lè tó olójú kòkòrò. Ẹni tó bá jẹ́ olójú kòkòrò, kò sí nǹkan kan tí ó lè tó, kò sí nǹkan kan tí ẹ fún tí ó tẹ́ lọ́rùn, àyàfi ó bá pàdánù gbẹ̀lẹ̀ ìsẹ̀mí rẹ̀. A ó wá rí i pé lára eléyìí, Imam Bakir alayhi salatu wassalam, àwọn náà wọ́n ṣe wọ́n fún wọn sọ ọ̀rọ̀ lórí ojú kòkòrò. Wọ́n ní ẹ̀rí masalu haris, ẹ̀rí àpẹẹrẹ olójú kòkòrò nípa ayé, kàmásàlì dúdàtìl qas kulla masdadati ala nafsiha laffan kana abhadu laha min al-khuruj hatta tamutu gamma. Ẹ̀rọ àpẹẹrẹ olójú kòkòrò ó dà gẹ́gẹ́ bí kòkòrò kan ní tá a lè pè ní kòkòrò alájẹrun yẹn, kòkòrò aṣẹ́wó. Ó ní ọmọ aṣẹ́wó, òwú tí ń sẹ́wọ̀n náà ní ọmọ wé máa la, yọ máa wé máa la. So tóun bá wé máa la, kò ní lè jáde mọ́. Àìwá lè jáde mọ́ náà padà ṣekú pa. So wọ́n ní àmàmù ní gẹ́gẹ́ bí olójú kòkòrò bí ó ṣe rí nù nánà kọ́ fi tún bá yé wa dáadáa. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé ó fi lè ooru mú. So kó sì ẹni tó rú sì mú, ẹ rí pé so ooru ọ̀gbá kọ̀ọ̀sẹ̀ tó wá wọ aṣọ tó ṣe pé yóò tó kì í tó pé yóò tó fa ooru fún ọ, òun náà ló tún máa lè wọ aṣọ, yóò tún máa lè da oríṣiríṣi aṣọ oríṣiríṣi, yóò tún máa dá wọ ara rẹ̀. A rí pé so kò ní máa ń fa ní kankan bá bí ó ṣe aburú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àpẹẹrẹ olójú kòkòrò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. A rí pé so kò gbogbo àwọn àdìsí méjì yìí ti tàrí Rasulullah ta sọ àti ìmáàmù yẹn, rí pé wọ́n fi sọ fún aburú tí ń bẹ níbi kéèyàn máa ṣe ojú kòkòrò, nítorí pé ó yẹ kí àwa mùsùlùmí kí á jìnnà sí ojú kòkòrò. Ìfò gàkọ́rà bí èyí ṣe ẹlẹ́sìn ìjọ́mọ ènìyàn ọgbà pé so ó jẹ́ ká yé wa làákà ìtọ́lọ̀ fún mi ọmọ pé so ìlú tí ọ̀dà ní ojú kòkòrò, ọ̀pọ̀lọpọ̀ aburú iná sì ló wà níbi ojú kòkòrò. Nínú àwọn aburú tó ṣe pé ń bẹ níbi ojú kòkòrò náà ni pé àkọ́kọ́ ì máa dí iyì ọmọ èèyàn kù ni. So bí èèyàn bá níyì tẹ́lẹ̀tẹ́lẹ̀, kọ́dà kó lówó, so bọ́ bá ní ojú kòkòrò, á rí pé yọ́ máa tàbùkù ni, torí pé kọ́dà ẹni tí ò ní tó, so nígbà tí bá ti ń sojú kòkòrò ọ̀hún, so kò ní níyì lọ́dọ̀ àwọn orú àwọn èèyàn bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bákan náà, nínú aburú tí ń bẹ níbi ojú kòkòrò ni pé ànábì ní gbogbo tí ń jẹ́ aburú, so ara ojú kòkòrò, ojú kòkòrò ní sẹ́ńtà rẹ̀, ó ní ibùsùn rẹ̀, ṣọ́ọ̀ṣì ojú gbogbo, ṣọ́ọ̀ṣì gbogbo aburú náà níbi ìrẹ̀ lójú kòkòrò wa. Rí pé tí yẹn bá lójú kòkòrò, yóò jalè, bí yẹn bá lójú kòkòrò, yóò parọ́, bí yẹn bá lójú kòkòrò, yóò ṣèṣìná. Gbogbo tí ń jẹ́ aburú ọwọ́rọ̀ mọ́ ojú kòkòrò ni. So bákan náà a rí, so pẹ̀lú báyìí ńkọ́, bákan náà a rí inú àwọn ìtàn kan bẹ tó sọ pé ó ọ̀rọ̀ mọ́ kíní tó wù mí láti mẹ́nubà. So náà kan náà, àwọn arákùnrin mẹ́ta kan bẹ tó já sí pé àwọn mẹ́ta yọ̀ ọ̀rẹ́ ni wọ́n jọ jáde. Nígbà wọ́n jáde, wọ́n débi àyè kan tó já sí pé àyè náà wọ́n rí pé so òkúta olówó ló wà ńbẹ̀, so ibi tí wọ́n ti lè wa góòlù ni. Àwọn yìí wọ́n àyè ní táti wí kíní, so Ọlọ́run ṣe ìkẹ́ fún wa ní ìwọ tó jẹ́ kan láàrin wa, ǹjẹ́ dákun, kó tó di pa bẹ̀rẹ̀, a máa ṣiṣẹ́, a máa wa kíní, wọlé bá wa ra ohun tá a lè jẹ wá, so kí n tá jọ jẹ. Nígbà tó wọ́n jáde, ó lè wá bí ìlú tó súnmọ́ ibi tí wọ́n ti rí ní tí wọ́n wà yìí, ó lè wá láti ra nǹkan, láti ra tí wọ́n jẹ. Láàrin ìgbà yìí, àwọn méjì tí wọ́n kù náà mẹ́ta yìí, wọ́n bára wọn sọ̀rọ̀ látàrí pé ìwọ ọ̀rẹ́ mi, ọ̀kan kọ́ bẹ̀rẹ̀ pé ìwọ ọ̀rẹ́ mi, kò bá sì já sí pé bó ni ọba ṣe dá tó kọjá sí pé kíní tá a rí kọjá sí pàrà méjì ni lájọ ní, so bó ni ọba ṣe tún jàǹfààní ní tọrọ yóò kò bá jẹ́ ti àwọn méjì, bó ni ọba ṣe dá tó. Tọ̀hún náà gbangba tó yẹ kójú kòkòrò náà ni ẹni tó ń bá sọ̀rọ̀ náà, so òun náà fara mọ́ bẹ́ẹ̀ pa, so òun náà rò bẹ́ẹ̀ pé kí n ta wá lè ṣe kákúfẹ̀ kan tí ní eléyìí bá dé kápá ẹni tọ̀hún náà ń gbà tó ṣe pé ojú kòkòrò ní dààmú náà, ọwọ́ ọ̀nà ọ̀kan tiẹ̀ náà pé so oúnjẹ tó ní kó wọn lè ra kó wọn kúfẹ̀ kan da tí ó yí ní tó lè ṣe kú pa wọn kó wọn dà sí. So òun náà ṣe bẹ́ẹ̀, ó gbóúnjẹ dé, ó ti da tí ó lè ṣekú pa wọn, ó ti da májèlé sóúnjẹ náà. Gbà tí ó dé, ó gbóúnjẹ dé, àwọn tọ̀hún dé, méjì tó gbóúnjẹ kalẹ̀ fún àwọn méjì, wọ́n pa. Ìgbà wọn wọ̀nyí tí wọ́n pa, sọ àwọn náà ti ṣe tán pa wọ́n máa jẹun, àwọn náà ń kọ́, àwọn náà kọ́, wọ́n padà wọ́n jẹun, wọ́n jẹun tán, wọ́n padà di pé sọ àwọn náà padà kú náà, nítorí pé ògùn ní nítorí pani lọ́wọ́ níbi ní tí wọ́n jẹ. So wọ́n wá rí pé kò sí nǹkan tó pa gbogbo àwọn mẹ́ẹ̀ta yìí bí ó ṣe pé ojú kòkòrò, pé ojú kòkòrò kò lè fa oore kankan fún yàn bí ó ṣe pé aburú ni. Ní òjíṣẹ́ Ọlọ́run fi sọ pé ẹ̀rí ojú kòkòrò, alihirisu kọ́tàlá alihirisu sọ́ọ́hìbàhù, ẹ̀rí ojú kòkòrò òun náà ni ó ṣekú pa ẹni tó bá ní. Ẹ rí i pé àwọn mẹ́ẹ̀ta tá a sọ táwọn yìí, ẹ rí i pé kò sí ní tó ṣekú pa wọn bí ó ṣe ojú kòkòrò. Iná ni àwọn ọ̀jọ̀gbọ́n wa sọ pé kó ọláyọkàn látàrí ń tọ́ bá ní, kẹrù láyọkàn látàrí ń tọ́ bá ní, Àìláyọ̀kàn lè mú ní kábàámà, àìláyọ̀kàn lè mú ní pàdánù, kẹrù láyọ̀kàn látàrí ń tọ́ bá ní. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.